Saheed Shittu gbé wa lọ sí ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn wá, ṣùgbọ́n àwọn kan ń bẹ, wọn ò ní lọ láì jìyà o, wọn ò ní lọ láì jìyà. Ẹni tó pe ẹjọ́ tí ń ṣe Saheed Shittu kò wálé ẹjọ́ rí, kò yọjú sílé ẹjọ́ òun rí. Adájọ́ ní nídìí eléyìí, pẹ̀lú àwọn òfin tí lọ́ọ̀yà yìí mú wá, ẹjọ́ yìí àwọn dànù torí pé ẹjọ́ tí ò ní ẹsẹ̀ ńlẹ̀ ni. Àwọn èèyàn méjì, ìran èèyàn méjì ní ń wádìí nípa ọ̀rọ̀ ilé ẹjọ́ ọ̀hún. Àkọ́kọ́ ni àwọn tí wọ́n ní sympathy fún wa pé ah, ó wá gbé yín lọ ilé ẹjọ́, léyìí tó já sí wípé àwa ò sì ní problem pẹ̀lú ilé ẹjọ́ tí wọ́n gbé wa lọ́hùn, ọkàn wa balẹ̀ gan. Alákọ̀ọ́kọ́ ní tó fi wá lọ́kàn balẹ̀ ni pé àwa mẹ́ta ni wọ́n gbé lọ ilé ẹjọ́. Wọ́n gbé Alhaji Murtado Abdulkareem Baba Bariga tí wọ́n jẹ́ president fún Ògo Ìlọrin, Saheed Shittu pè wọ́n lẹ́jọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ nínú ẹni tí wọ́n gbé lọ ilé ẹjọ́, èmi ò gbé mi lọ ilé ẹjọ́. Ẹlẹ́ẹ̀kẹta òun ni secretary fún Ògo Ìlọrin, Malam Abdulkadir. Àwa mẹ́ta, Saheed Shittu gbé wa lọ sí ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn wá. Ẹ̀sùn tí wọ́n fi kàn wá ni wípé àwa la bẹ̀ Alhaji wa Zakirudeen Ọ̀kanlọ́mọ wípé kó máa bú àwọn lórí social media. Níjọ́ tó kọ́kọ́ mú ìwé ìpẹ̀jọ́ ní wa, ẹ̀rín pa mí gan-an lọ́jọ́ òun. Mo ní confusion lélẹ́yìí, ó dàbí pé ní wá confused because Ọ̀kanlọ́mọ kì í ṣe ọmọ ọwọ́ débi tí ruwa yóò mọ aṣọ fọkànlọ́mọ pé ní tí kò wí ní tí kò mọ̀ wí ní. So ó kọ́kọ́ pa mí lẹ́rìn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé owó làálàá gbé fún Alhaji Zakiru Ọ̀kanlọ́mọ ni tí Ọlọ́run ò tí ì ṣe fún un, àbí tí ó fi wá bọ́ sórí social media lọ́mọ báyàn bú ebú? Ẹlẹ́ẹ̀kẹta, ṣé orúkọ ni ò tí ì ní ni tí wọ́n á wá tó fi wá jẹ́ wípé ìgbésẹ̀ fún wa ló fi wá lóun fẹ́ wá orúkọ tí ó mọ̀ fi lọlẹ̀ bú èèyàn lórí social media? So kíní yẹn pa mí lẹ́rìn gan, ó pa mí lẹ́rìn gan, but alhamdulillahi, nígbà tí a jẹ gbì, so ẹni tó bá jẹ gbì kò ní kú gbì, ìyẹn jẹ́ kọ́kàn wá balẹ̀ gan. So ní kúkúrú dé, a lọ sí ilé ẹjọ́. Ẹni tó pe ẹjọ́ tí ń ṣe Saheed Shittu kò wálé ẹjọ́ rí, kò yọjú sílé ẹjọ́ òun rí, òun ló sì pe ẹjọ́. Lọ́ọ̀yà rẹ̀ nìkan ní ń wá. Àwa sì wíṣì pé kó tiẹ̀ wá báyìí, káwa náà dúró báyìí, káwa fọjọ́ fi ojú rinjú, kóun rojọ́ tiẹ̀, káwa náà ro tiwa. Ṣùgbọ́n ẹ̀yin tèmi tòótọ́, kò wá o sí ilé ẹjọ́. So ilé ẹjọ́ yẹn ó ti lọ bí ẹ̀mẹ́ta mẹ́rin tó jẹ́ pé ẹni tó pe ẹjọ́ gan, ilé ẹjọ́ ò wọ́n rí ẹni tó pe ẹjọ́. So ìyẹn mú lọ́ọ̀yà wa láti request lọ́dọ̀ adájọ́ wípé ní ẹni tó pè yín, tó pe àwọn client òun sílé ẹjọ́, àwọn òròpẹ́ nìyí, àwọn òròpó serious, torí tó bá serious ni èèyàn tó pè yàn lẹ́jọ́ òun lé ẹ kí wàhálà rẹ̀ pọ̀ jù nípa ìmọ̀ wá sí ilé ẹjọ́. Kì í ṣe pé ẹni tó pè lẹ́jọ́ náà mọ̀ wá tún wá póyì ilé ẹjọ́. So ó mú lọ́ọ̀yà wa láti sọ bẹ́ẹ̀ fún adájọ́ pé àwọn ọ̀rọ̀ ilé ẹjọ́, ẹnìyẹn ò serious nìyẹn, kí wọ́n àwọn ọ̀rọ̀ ilé ẹjọ́, kí ilé ẹjọ́ da ẹjọ́ náà nù pé ẹjọ́ náà ò ní ẹsẹ̀ ńlẹ̀. Adájọ́ sì béèrè lọ́wọ́ rẹ̀ pé ní òfin wo ló gbára lé tó fi sọrú ẹ̀. Lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà Abdulkadir Abọ́lájí Àjàsá, akọni níwájú adájọ́. Sẹ́rí ẹni tó bá ní case tó fẹ́ win, tó fẹ́ win ní case, kí Àjàsá lọ́ọ̀yà Ògo Ìlọrin. Tó bá ní case tí tó fẹ́ win ní ẹ̀, tó ready láti win ní case ń wò pé akọni níwájú adájọ́, lọ́ọ̀yà Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsá, akọni níwájú adájọ́, orúkọ tá a fún un. Àjàsá mú òfin wá, ó mú òfin wá léyìí tí adájọ́ gan ń wò wípé irú ọmọ wo ni ló wà intelligent tó báyìí with this age? Ah, Walilahi alhamd, because àwọn adájọ́ tẹ́ ẹ rí wọn, òfin lẹ lè fi convince wọn o. Adájọ́ kọjá ẹni tẹ́kàn sọ̀rọ̀ bọ́rọ̀ gidi níwájú ẹ̀, tẹ́kàn sọ̀rọ̀ bọ́rọ̀ gidi níwájú rẹ̀. Adájọ́ ó béèrè wípé òfin wo lọ gbára lé? Àwọn adájọ́ yìí, wọ́n po lọ́ọ̀yà yẹn gbà, wọ́n po pọ̀, wọ́n po pọ̀, wọ́n béèrè wípé ó mú òfin wá. Adájọ́ tún jù sí i, yóò tún mófin wá. Wọ́n tún jù sí i, yóò tún mófin wá. Ah, sàmọ́sángúdù Ọlọ́run, sàmọ́sángúdù lọ́ọ̀yà Àjàsá. Adájọ́ ní nídìí eléyìí, pẹ̀lú àwọn òfin tí lọ́ọ̀yà yìí mú wá tó sì fẹsẹ̀ múlẹ̀, tó ní ìfẹsẹ̀ múlẹ̀ nínú òfin, nítorí náà ẹjọ́ yìí àwọn dànù torí pé ẹjọ́ tí ò ní ẹsẹ̀ ńlẹ̀ ni. So nídìí eléyìí, bá a ṣe wálé nù, bá bí ọ̀rọ̀ ẹjọ́ náà ṣe lọ́nu. Case míì tún wá wà tó jẹ́ pé Saheed Shittu náà ni versus Abduljalil owó fit ní òkúta gidi ti jáde níjọ́ náà. Mo ní ẹjọ́ tó pè wáyé, mo ní ẹjọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, ẹ lọ lè fi ọkàn yín balẹ̀. But títí téèdì òní yìí, àwọn èèyàn ò sinmi, àá sì ń pè mí pé àfàṣà kámọ̀ bò wá ní ẹni yìí, bó ní case rẹ̀, bó ní case rẹ̀, tí wọ́n ní sympathy pàtẹ́rù ń bà wọ́n. So pé ẹ lọ fi ọkàn yín balẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pé ẹ lọ fọkàn balẹ̀, bí àṣà àbọ̀ Ọbásanjọ́, bàbá Tinubu, ẹ lọ fọkàn balẹ̀. So ọkàn yín tí ń sọ pé kẹ́ ẹ lọ fi balẹ̀ láti gbà wọn, so ẹ lọ fọkàn balẹ̀ nísìnyí náà. Wọ́n ti dá ẹjọ́ òun nù tí Saheed Shittu pè wá, wọ́n ti dànù. So Yusuf, good evening, sir. So ẹjọ́ ẹlẹ́ẹ̀kejì náà tó jẹ́ ti àfáà Abduljalil Òkúta Gidi, òun náà wọ́n ti dá òun náà nù. Níparí, Ọlọ́run wọ́n ṣàtúnbá mi ṣe àlékún àlàáfíà àti fọkànbalẹ̀ fún bàbá wa Alhaji wa Murtado Bàbá Bariga, tí wọ́n jẹ́ ààrẹ fún gbogbo tí ń jẹ́ Ògo Ìlọrin ní gbogbo àgbáyé, gbogbo ibi tí Ògo Ìlọrin wà ní gbogbo àgbáyé. Bàbá Bariga, Ọlọ́run má jẹ́ kí bàbá Bariga máa padà sí ibú, Ọlọ́run má jẹ́ kí wọ́n máa padà sí ibú. Okun àtagbára tí wọ́n fi ń ṣiṣẹ́ ládàá yìí, because ẹ̀yin èèyàn, ẹ̀yin gan, mo fẹ́ kẹ́ ẹ comment, ṣé orí social media sinmi fún wàhálà àbí ò sinmi? Ẹ gbọ́, Emir Adébáre Ọ̀kanlọ́mọ Alimi Kowe, you are welcome. Wa alaikum salam. Ṣé orí social media sinmi àbí ò sinmi? Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà ní comment section, mo fẹ́ kẹ́ comment. Níjọ́ tí a bẹ̀rẹ̀ sinimá sọ wípé a fẹ́ máa gbé léyìí, a fẹ́ máa gbé tọ̀hún, lójú yín níjọ́ náà ó dàbí ìgbà wípé oníjàgídíjàgan ni wá. Lójú yín jọ́ náà ó dàbí pé oníjàgídíjàgan ni wá. Àwa tí wàá mọ̀ yìí pé ní ìgbẹ̀yìn lóníṣẹ́, ìgbẹ̀yìn ẹlẹ́ẹ̀mọ iyì iṣẹ́ tá à ń ṣe. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ṣé n tá a ṣe yẹn, ṣe é ríṣẹ́ rẹ̀ abẹ́ ríṣẹ́? Ṣùgbọ́n àwọn kan ń bẹ, wọn ò ní lọ láì jìyà o, wọn ò ní lọ láì jìyà. Ọkùnrin kan ń bẹ tó bá ti gbọ́ tí mo sọ̀rọ̀ yìí pé wọn ò ní lọ láì jìyà, ìgbà yẹn gangan ní tó máa ń jáde ní mo ràn ṣe fídíò. Sẹ́wọ̀n pé tó bá jẹ fùfù lára máa ń fu, ìgbà yẹn gangan ní máa ń jáde. Mo tún fẹ́ kó tún jáde, kó tún máa dá ọ̀ràn mọ́ ọ̀ràn, tún máa dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Wàhálà, ẹlòmíì ti dá ọ̀ràn mọ́ ọ̀ràn gan, ó ti dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Bí bá sì ṣe wá ń pọ̀ sí náà ni ìdáràn mọ́ràn rẹ̀ ó sì máa pọ̀ sí, torí wípé àwa tó ń jáde fún tó wá ń bú, àwa ò jáde láti máa wá bú yín. Àní ẹ fìwà àbàjẹ́ lẹ̀, ẹ má ti rọ́ mọ́ èèyàn mọ́, ẹ má wàá bú yàn ní gbangba mọ́, ẹ má condemn èèyàn ní public mọ́. Ń táwa eradicate nù. So nídìí eléyìí, Gbogbo ẹni tó bá ti lọ búyàn, gẹ́gẹ́ bí ibi tí mo ti bẹ̀rẹ̀ lórúkọ Ògo Ìlọrin, Ògo Ìlọrin ní kí n sọ fún yín wípé àwọn ò ní dá sí o, gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí mo fi sí caption lókè ní ìkìlọ̀ pàtàkì àti àbábọ̀ ilé ẹjọ́ tí wọ́n gbé wa lọ. Information méjì tí mo mú wá ní ìrọ̀lẹ́ yìí nù.